Láìṣẹ́. Gbogbo nígbàgbọ́ ẹ múra, Jésù fẹ́rẹ̀ dé. Gbogbo nígbàgbọ́ ẹ̀kọ́ ẹ múra, Jésù fẹ́rẹ̀ dé. Gbogbo nígbàgbọ́ ẹ̀kọ́ mi yẹ o. Ẹ múra, Jésù fẹ́rẹ̀ dé.
Ó ní àwọn màlẹ́kà kọrin fìyìn bàbá ní ọ̀run. Ògo ni fún Jésù. Ògo ni forúkọ rẹ̀. Àwọn màlẹ́kà kọrin fìyìn bàbá ní ọ̀run. Ògo ni fún Jésù. Ògo ni forúkọ rẹ̀. Ẹ jẹ́ ká kọrin fìyìn bàbá ní ọ̀run. Ògo ni fún Jésù. Ògo ni forúkọ rẹ̀. Wọ́n ní mímọ́ mímọ́ ní orí wa. Láti bàbá ní ọ̀run. Ògo ni fún Jésù. Ògo ni forúkọ rẹ̀. Orin wo là ó kọ nígbà tá a bá rí Jésù? Hallelujah. Orin wo là ó kọ nígbà tá a bá rí Jésù? Yeah. Hallelujah. Ayọ̀ wa yóò ti tó nígbà tá a bá rí Jésù. Hallelujah. Ó ní kíkó wo là ó tó nígbà tá a bá rí Jésù. Yeah. Hallelujah. Orin wo là ó kọ nígbà tá a bá rí Jésù? Hallelujah.
Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá wa tí ń bẹ lọ́run, a dúpẹ́ nítorí pé ẹ dára lọ́pọ̀lọpọ̀ fún wa. Ẹ dára sí wa, ẹ dára sí wa náà ni. A mọ rírì dídára yín nítorí pé ẹ pa wá mọ́. A mọ rírì dídára yín nítorí pé ẹ jẹ́ ká ṣẹ̀wọ̀n. A mọ rírì dídára yín nítorí pé ẹ jẹ́ ká parọ́ mọ́ wa. Ẹ jẹ́ kí àwọn amúnimú agbára ó rí wa mú. Àfọ̀gọ́ fún yín. Ẹ gbọ́ ọpẹ́ wa lórúkọ Jésù. Ọmọ wa wọn mú, aya wa wọn mú, ọkọ wọn mú. A dúpẹ́ nítorí pé ààbò yín ń bẹ lórí wa lórí ìjọ yìí. A mọ̀ lóore. Ẹ gbọ́ ọpẹ́ wa lórúkọ Jésù. Bàbá, láàárọ̀ yìí, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí ọwọ́ yín kó ru ọkàn wa sókè láti lè mọ̀ bí a ti gbàdúrà. Bàbá, ẹ ṣe bẹ́ẹ̀ lórúkọ Jésù. Gbogbo ọkàn tí ìgbé ayé àdúrà wọn ti kú láàárọ̀ yìí, ẹ jí wọn, ẹ jí ọkàn wọn lórúkọ Jésù Olúwa wa. Ẹ jẹ́ ká jókòó.
Let's have our seat.
Láàárọ̀ yìí, mo bá sọ̀rọ̀ lórí ọ̀nà láti bá Ọlọ́run sọ̀rọ̀.
This morning, I'm discussing to you how to journey with God.
Ọ̀nà láti bá Ọlọ́run sọ̀rọ̀.
How to talk to God.
O fẹ́ bá Ọlọ́run sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ayé rẹ.
How to communicate with God about your life.
O fẹ́ bá Ọlọ́run sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ayé àwọn ènìyàn mìíràn.
How to How to communicate with God about the people.
Ọ̀nà láti bá Ọlọ́run sọ̀rọ̀.
How to working with God.
Ta lọ́lọ́run?
Who is God?
Ẹni tó dẹ́ ẹ, tó mẹ́ ẹ́, òun lọ́lọ́run.
The person that created me and you is God.
Ta lọ́lọ́run?
Who is God?
Ẹni tó ń dáàbò bò ẹ́ nírìn àjò tó rìn, òun lọ́lọ́run.
The person that protects you in your journey. It is God.
Ta lọ́lọ́run?
Who is God?
Ẹni tí ó nífẹ̀ẹ́ rẹ, òun lọ́lọ́run.
The person that love you.
Ọlọ́run ó ń ṣiṣẹ́, ṣùgbọ́n àwọn èèyàn ò mọ iṣẹ́ rẹ̀ tó ń ṣe.
God is working, but people don't know his work.
Torí pé a ò mọ agbára ọ̀nà àti bá Ọlọ́run rìn.
Because we didn't know the power how to working with God.
Àwọn kan ń bá Ọlọ́run rìn bí ẹni pọ́n ń bá èèyàn rìn.
Some people working with God like they are working with human being.
Irú wọn, wọn máa ń pẹ́ dé church.
Such people late to church.
Irú wọn, wọn kàn tiẹ̀ rántí ọjọ́ ìsinmi.
Such people didn't remember the day, Sabbath day.
Irú wọn wá ní mi ò lọ lénìí, yóò dùn olùṣọ́ mi tí mi ò bá lọ.
Some of them say, "I will not go to church today. If I don't go, it will be pain the man of God in charge."
Because wọn ò mọ ọ̀nà agbára láti bá Ọlọ́run rìn.
Because they don't know the working, how to working with God.
Irú àwọn èèyàn bẹ́ẹ̀, wọn kì í màdúrà gbà.
Such people didn't know how to pray.
Wọ́n mọ̀ gbàdúrà bí ẹni tí ń ṣeré tàbí ẹni tí ò máa tó ń ṣe.
Such people pray like something that is play or the person that didn't know what he's doing.
Mo wá fẹ́ kó o yẹ ayé rẹ wò lénìí.
I want you to search your life today.
Kó o yẹ ọkàn rẹ wò lónìí.
Search your heart.
Ǹjẹ́ o mọ ọ̀nà láti bá Ọlọ́run rìn bí?
Did you know how to working with God?
Tó bá mọ ọ̀nà, ǹjẹ́ ó ń dáhùn ìbéèrè rẹ bí?
If you know how to working with God, how did you know if God is answer you?
Kí ni ìbéèrè rẹ, kí ló túmọ̀ sí?
What is your request mean?
Kí ni ìbéèrè rẹ, kí ni n tó máa ní í ṣe pẹ̀lú Ọlọ́run àti ìwọ ènìyàn?
What is the meaning of your request? How does your request having done with God?
Jẹ́ ká wo ìwé Jónà.
Let us look the book of Jonah, Chapter 1.
orí ìkíní. Jónà orí ìkíní.
Jonah chapter 1,
Wo ẹsẹ̀ 16.
Verse 16.
Jónà orí ìkíní, ẹsẹ̀ 16.
Jonah chapter 1, verse 16.
Nígbà náà ni àwọn ọkùnrin náà bẹ̀rù Olúwa gidigidi, wọ́n sì rúbọ sí Olúwa, wọ́n sì jẹ́ ẹ̀jẹ́.
Then the men feared the Lord exceedingly and offered a sacrifice unto the Lord and made vows.
Ṣùgbọ́n Olúwa ti pèsè ẹja ńlá kan láti gbé Jónà mì. Jónà sì wà nínú ẹja náà ní ọ̀sán 3 àti òru 3.
Now the Lord had prepared a great fish to swallow up Jonah, and Jonah was in the belly of the fish 3 days and 3 nights.
Ó ti mọ̀ nípa ìtàn Jónà.
You know the history of Jonah.
Ọkùnrin náà ni Olúwa ń bá sọ̀rọ̀, ó rán níṣẹ́ tí ó kọ̀ láti lọ.
This is the person God sent a message and he refused.
Ọlọ́run rán ìwọ náà níṣẹ́ kan bọ̀ tó kọ̀ láti jẹ́.
God sent you a particular message, but you also refused.
Iṣẹ́ tí a rán ẹ wá sínú ayé, ò tí ì ṣe é.
Your journey in this life, you have not started yet.
Ó wáyé lásán, ó wáyé fún ìdí kan ni.
You did not come, your coming to this world is not an accident. You come because of a particular reason.
Ẹni tó rán wá sáyé rán wá sáyé fún ìdí kan ni.
The person that sent you to this world, he sent you because of a particular purpose.
Ọkùnrin yìí tí à ń pè ní Jónà,
This man called Jonah, is sent to the world,
a rán sáyé, ṣùgbọ́n ó kọ̀ láti jíṣẹ́ tí a rán.
But he refused to deliver the message was sent by him.
Olúwa wá kọjú ìjà sí i.
God faced him wrathfully
Níbi ó ti ń sá kiri.
When he was running helter skelter.
Ìwọ náà lè jẹ́ oníṣàǹṣà lénìí.
You also might be vagabond.
Nínú àdúrà, o jẹ́ oníṣàǹṣà.
In prayer, you might be weak.
Nínú ìwà rẹ, o jẹ́ oníṣàǹṣà.
In your attitude, you are be weak.
Ọ̀rọ̀ rẹ ò dúró lójú kan, o jẹ́ oníṣàǹṣà.
In your communication, you are not stable.
Ìgbé ayé tó ń gbé ní kọ̀rọ̀ àti ní gbangba kò fi hàn pé o jẹ́ olótìtọ́.
The way you live your life didn't show you a faithful person.
Jónà kò jẹ́ olótìtọ́ sí Ọlọ́run.
Jonah is not faithful to God.
Kò mọ oore Ọlọ́run.
He didn't know the grace of God.
Kò mọ agbára rẹ̀.
He didn't know his power.
Kò mọ tí Olúwa túmọ̀ sí.
He didn't know what God meant.
But ó fẹ́ tọ̀nà Ọlọ́run.
But he want to follow God.
Àwọn kan máa ń sọ pé àwọn ń tọ̀nà Ọlọ́run.
Some people say they follow God.
Wọ́n á láwọn mọ̀nà rẹ̀.
They know his way.
Ṣùgbọ́n wọn ò mẹ́ni tó ń tẹ̀lé.
But they don't know the person they follow.
Jónà ò mẹ́ni tó ń tẹ̀lé.
Jonah didn't know the person he followed.
Níbi ó ti ń sáré kiri.
When he was running helter skelter,
Ó rò pé òun lè sá níwájú Ọlọ́run.
he thought he can run away from God.
Ó bá ara ẹ̀ ní òkun.
He met himself in the sea.
Ẹja gbé mì.
Great fish swallow him.
Ó wá lo ọ̀sán 3 àti òru 3 nínú ẹja.
He used 3 days, 3 nights in the belly of the fish.
Ọlọ́run fi eléyìí, ó fi dán wò ni.
God used this thing to test him.
Ẹja yẹn ò ní pa.
The fish cannot harm him,
Ṣùgbọ́n ooru ó mú nínú ẹja.
But it will suffer in the belly.
Á dàbí ẹni pé ó wà nínú ẹ̀wọ̀n.
It will be like he's in the prison.
Wo orí kejì ẹsẹ̀ ìkíní.
Chapter 2, verse 1.
Ibi a ti nílò rẹ rèé.
This is where we needed you.
Ibi ìwọ gan ti nílò ara rẹ rèé.
This is where you needed yourself.
Ìhà tó rí o kọ sọ́lọ́run.
Whatever your side you have been to God, you can amend your way today.
O lè ṣàtúnṣe lénìí. Kó o gbàdúrà sí Ọlọ́run.
You can pray to God.
O ti ṣubú, ò fẹ́ dìde.
You have failed, you have never ready to arise.
O lè bọ́ Ọlọ́run sọ̀rọ̀.
You can talk to God.
O ti ṣe Ọlọ́run nínú ẹ̀ṣẹ̀ dídá.
You are offended God in different sin.
Ọlọ́run fi oore ọ̀fẹ́ mi sílẹ̀ fún ọ láàárọ̀ yìí.
God gave you grace this morning.
Ìgbé ayé tó ń gbé ò tọ́.
The way you live your life is not okay.
Kò dára.
It's not good.
Kò ní ìtumọ̀.
It has no meaning.
Kò ní inú.
It has no words.
O lè ké pe Ọlọ́run nítorí ẹ̀ láàárọ̀ yìí.
You can call upon God this morning.
Kò sẹ́ni tó bá ké pè é nítòótọ́ tí ò ní gbọ́ tiẹ̀.
Whoever call unto him, he will answer.
Tó o bá pè láti inú ọkàn rẹ wá.
If you ask him, if you call upon him
Tó o ṣetán láti bá a sọ láti inú ẹ̀mí rẹ wá.
in your heart, if you cry unto him,
Tó o dẹ̀ gbèrò rere sí ẹni tó ń ké pè.
and you have good plan for the person you are called upon, If you have good plan for yourself,
Tí wọ́n gan ní èrò rere sí ara rẹ. O fẹ́ ké pè nítorí ọmọ rẹ, Ọlọ́run ó dá ọ lóhùn. O fẹ́ ké pè nítorí ọkọ rẹ, Ọlọ́run ó dá ẹ lóhùn.
You want to call upon him because of your children and your wife, God will answer.
O fẹ́ ké pè nítorí aya rẹ, Ọlọ́run ó dá ọ lóhùn.
You want to call upon him upon your wife
Lórí àjẹ àmù rẹ, Ọlọ́run ó dá ọ lóhùn tó bá ké pè é.
because of your well-being, God will answer.
Tí Olúwa bá ń báyàn wí,
If God is chastising particular person, God will not forget
kò kí ń gbàgbé èèyàn. Torí ọjọ́ tó fi dá ẹ yẹn kò lè gbàgbé.
because the day God created you,
Ìwọ ni ó ṣetán fún Ọlọ́run ẹlẹ́dàá rẹ láàárọ̀ yìí.
it is you supposed to be ready for your creator this morning.
Ìwọ ni ó tọ ọ̀nà náà.
You follow the way, the miraculous way, the glorious way, the worthy way, the faithful way, the powerful way.
Ọ̀nà ìyanu, ọ̀nà ògo, ọ̀nà iyì, ọ̀nà òtítọ́, ọ̀nà agbára. Wo Jónà orí 2 ẹsẹ̀ 1.
Jonah chapter 2, verse 1.
Nígbà náà ni Jónà gbàdúrà sí Olúwa Ọlọ́run rẹ̀ láti inú ẹja náà wá.
Then Jonah prayed unto the Lord his God out of his belly.
Nítorí máa wá wò rèé.
This is what we look today.
Wàá rò pé ó ti tán fún Jónà.
You will think that it is enough for Jonah.
Ogunlọ́gọ̀ àwọn Kírísítẹ́nì lénìí
Many Christians today
tàbí tí wọ́n ń pera wọn ní onígbàgbọ́,
that they call themselves believer, they think it is finished.
wọ́n máa ń rò pé ó ti tán fáwọn. Ìdí rèé tí èṣù fi ń jẹ wọ́n yà.
That is the reason why serpents punish them.
Wọn ò lè bá Ọlọ́run sọ̀rọ̀ bí ọmọ sí bàbá mọ́.
They cannot communicate with God like father to son
Torí ó ti rẹ̀ wọ́n nínú ọkàn wọn.
because they have already weak in their mind.
Wọn ò ronú páwọn lè dìde mọ́.
They cannot think they can arise because they have been disappointed.
Torí pé a ti já wọn kulẹ̀. Wọn ò fèrè pọ́lọ́run lè gbọ́ táwọn mọ́.
They don't think God can answer them
Nítorí pé wọ́n ti ní ìpèníjà.
because they have challenges.
Wo Jónà bí.
Look on to Jonah.
Pẹ̀lú gbogbo ìpèníjà inú ẹja,
With all the challenges of Jonah, he called upon God.
ó ké pe Ọlọ́run. Ìṣòro rẹ̀ ò tó ti Jónà yìí.
Your problem is not enough to Jonah.
Ìṣòro tí ń bá wọ́n jà kò ju ìṣòro àjẹ́ àmú lọ.
The problem you have is how to feed.
Báwo ni màá ṣe sanwó ilé? Báwo máa sanwó school? Báwo mo fẹ́ rìn? Báwo ni sẹ́mi fẹ́ gbèrú? Bó láyé mi fẹ́ dáa? Ìṣòro tiẹ̀ nìyẹn. But wọ́n ọkùnrin yìí, ó bá rẹ̀ nínú ẹja. Ó bá rẹ̀ nínú ẹja. Kí ló lọ ṣe nínú ẹja? Ṣé ìrètí sì wà nínú ẹja ni?
Is there hope in the belly of the fish?
Ṣé gbẹ́kẹ̀lé sì wà nínú ẹja?
Is there hope in the belly of the fish?
Ìwọ ò tí ì bá rẹ nínú àtìmọ́lé bí eléyìí.
You have not met yourself in the particular prison like this, but you have weak, you have tired, You are looking for husband, you are looking for a wife, You want to have breakthrough,
Ṣùgbọ́n ti rẹ̀ ọ́. Ó ti sú ẹ. Ò ń wọ́kọ. Ò ń wáya. Ó fẹ́ jánà. Ṣùgbọ́n ó ti sáré sáré, ò mọ̀ bó ṣe fẹ́ gbégbà.
but you have run helter scatter. There is no way.
Mo fẹ́ kó o fi ti Jónà kẹ́kọ̀ọ́
I want to learn from Jonah.
pé Ọlọ́run sì lè gbọ́ tiẹ̀ náà.
God can still answer you.
Nǹkan mẹ́ta ló gbọ́dọ̀ ní.
Three things you must have.
Ìkíní, èrò rere sí ẹni tó dá ẹ.
Number one. Positive thoughts about the person that created you.
Èrò rere sí ẹni tó dá ẹ.
Positive thinking about the person that created you.
Ṣó o lérò rere sí Ọlọ́run tó dá ẹ?
Have a positive thinking about the person that created you.
Báwo ló ṣe ń ronú nípa Ọlọ́run rẹ?
How do you think about your Lord?
Báwo ló ṣe ń ronú nípa òfin rẹ̀?
How do you think about His commandments?
Báwo ló ṣe ń tẹ̀lé òfin rẹ̀?
How do you follow His commandments?
Ìkejì, ìgbàgbọ́ nígbà tó le.
Number two, You have to be faithful when in the time of trial.
Ìgbàgbọ́ nígbà tó le.
Faithful in the time of trial.
Ṣó o nígbàgbọ́ nígbà tí nǹkan le fún ẹ?
Do you have faith in the time of trial?
Àbí ìgbàgbọ́ sọnù mọ́ lọ́wọ́?
Or do you lose your faith?
Ìgbàgbọ́ nígbà tó le.
Faith in the time of trial.
Ìkẹta, ojúṣe rẹ láti gbàdúrà lásìkò tí ò rọrùn fún ẹ.
Number three, Your responsibility to pray in the time that is not convenient for you.
Gbàdúrà nígbà tí ayé ń fi ọ́ ṣe yẹ̀yẹ́.
Pray in the time when people mock you.
Gbàdúrà nígbà tó ń sọ pé ayé rẹ ti tán.
Pray when people say there is no hope for you.
Ènìyàn ló ń sọ̀rọ̀, Ọlọ́run ò sọ bẹ́ẹ̀.
It is a man that said it, God did not say so.
Gbàdúrà nígbà tí gbogbo èèyàn ti tán ti níjú sọ pé eléyìí ọmọ àdánù nínú ẹbí.
When people lose hope upon you, you can pray.
Ké pe Ọlọ́run.
Call upon God.
Wo ẹsẹ̀ kejì. Ó sì wí pé, èmi ó kígbe nítorí ìpọ́njú mi sí Olúwa, òun ó sì gbọ́ mi. Mo sì kígbe láti inú ipò òkú, ìwọ sì ti gbọ́ ohùn mi.
And said, "I cried by reason of my affliction unto the Lord, and he heard me. Out of the belly of hell cried I, and thou heardest my voice."
Ó lérò rere sí Ọlọ́run rẹ̀.
He had purpose for the Lord.
Inú èrò rere tó ní ló ṣe pinnu.
From the rightful mind, that is why he determined.
Ìpinnu rẹ̀ ló jẹ́ ó gbàdúrà.
He determined for a purpose.
Ló ru ìgbàgbọ́ rẹ̀ sókè.
That is where his faith was stirred up.
Ẹ̀yìn ìgbà yẹn, ìdojúkọ tó ní ó dára.
After everything, his challenge was okay.
Ó ti gbàgbé n tó ṣẹlẹ̀ sẹ́yìn.
He has forgot what had happened in the past.
N tó ń là kọjá tẹ́lẹ̀, ó ti gbàgbé.
What is has passing through, he has forgot.
Ó ti débi tí ò ti lè ronú ju kó gbàdúrà lọ.
He met himself in the place where he cannot
Ìgbà míì tí a bá ní ìṣòro,
Sometimes where you have problem,
a máa ń fi kún ṣòro wa ni.
we add to our problem sometimes
Torí a ò ní màdúrà gbà.
because we didn't know how to pray.
Èrò wa sọ́lọ́run kì í dára.
Our thought to God is not good.
Ìgbàgbọ́ wa kò kì í dára.
Our faith to God is not good.
Wo Jónà bó ṣe ṣe ń bí. Ó ké pe Ọlọ́run.
He called upon God.
Ó ní èmi ó kígbe.
I will cry upon God.
Determination, ó ní ìpinnu tó dára.
He have a powerful determination.
Ìpinnu yẹn ló jẹ́ ó mọ̀ pé kì í tí ì tán fóun.
That powerful determination that he know that is not enough for him.
Ìpinnu yẹn ló ru ìgbàgbọ́ rẹ̀ sókè.
That is why his faith was stirred up.
Ó lóòótọ́ mo wà ní ìpọ́njú o.
He said, "Although I'm in affliction truly,
But tí n bá ké pe Ọlọ́run, yóò dá mi lóhùn.
but if I call upon God, he will answer me."
Ogunlọ́gọ̀ àwọn èèyàn náà ń wọṣọ lórí ìpọ́njú lónìí.
Many people are suffering today.
Wọ́n wà ní ìpọ́njú.
They are in affliction,
Ṣùgbọ́n wọ́n máa purọ́ pé àwọn ò sí ní ìpọ́njú.
but they say they are not in affliction.
Ìṣòro wọn fi pamọ́ sábẹ́ aṣọ.
They hide their problem,
Ìpèníjà tán ní.
their challenges, they hide it.
Kò ṣe àwọn èèyàn wọn ò lè sọ fọ́lọ́run pé irú tí mo ní lélẹ́yìí.
They cannot mention their challenges to God.
Ṣùgbọ́n ọkùnrin Jónà ò tijú.
But Jonah did not be He called upon God.
Ó ké pe Ọlọ́run. Olúwa sì dá lóhùn.
God answered him.
Ìgbà tọ́lọ́run dá lóhùn, kí ló ṣẹlẹ̀?
When God answered him, what happened?
Ó padà síbi tọ́lọ́run rán tí ò fẹ́ ṣe.
He come back to his assignment.
Ọlọ́run ní iṣẹ́ tó ràn wọ́n náà.
God have assignment for you.
Ó ní tó bá fi ọ́ ṣe.
God want to do something about you.
Ó ní tó fẹ́ fi ọ́ mọ.
God want to do something about you.
Kí lójúṣe rẹ sí Ọlọ́run?
What is your responsibility to God?
Kí lójúṣe rẹ sí arákùnrin arábìnrin rẹ?
What is your responsibility to your fellow human being?
Ṣí Bíbélì síwèé Lúùkù
Open your Bible to Luke chapter 10.
orí ìkẹwàá. Lúùkù orí ìkẹwàá.
Luke chapter 10.
Ìrètí Lúùkù orí ìkẹwàá, ẹsẹ̀ 38, 38.
Luke 10:38.
Ẹsẹ̀ 38.
Luke 10 verse 38.
Wọ́wọ́ ibi tí à ń ka yìí, ó sì ṣe bí wọ́n ti ń lọ, ó wọ ìletò kan, obìnrin kan tí à ń pè ní Maria sì gbà á sí ilé rẹ̀.
Now it came to pass as they went that he entered into a certain village, and a certain woman named Martha received him into her house.
Ó gba Jésù sílé rẹ̀.
He received Jesus into his house.
Gba Jésù sínú ayé ẹ̀ lẹ́nìí.
Allow Jesus into your life.
Má gbẹ̀kẹ́lé gbo fọ́tò Jésù tó ń kọ́ kọ́rọ̀ gírí.
Don't forget Don't rely on the picture you place at the wall.
Tí wọ́n ń pè ní fọ́tò Jésù.
And they said it in Jesus' picture.
Gba Jésù sínú ayé rẹ.
Accept Christ into your life.
Ọmọbìnrin gbà sínú ilé rẹ̀.
This woman accept Jesus into his house.
Ìyẹn Màtá.
That is Martha.
Ìwọ wo ẹsẹ̀ tó tẹ̀lé.
Let's see the
Ó sì ní arábìnrin kan tí à ń pè ní Maria, tí ó jókòó lẹ́bàá ẹsẹ̀ Jésù, tí ó ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run.
And she had a sister called Mary, which also sat at Jesus' feet and heard his word.
Mo fẹ́ kí bẹ́ẹ̀ yóò yọ dáadáa.
I want you to understand this place.
Màtá ló gba Jésù lálejò.
Martha is the one that received Jesus into her house.
Arábìnrin rẹ̀ Maria wà lọ́dọ̀ rẹ̀.
His fellow sister.
Ṣùgbọ́n wọ́n ní ojúṣe kọ̀ọ̀kan fún Jésù.
But they have responsibility to Jesus.
Ṣùgbọ́n ojúṣe kan ó dáa ju ojúṣe kejì lọ.
But one responsibility is better than the other.
Ẹni tó gba Jésù lálejò, òun wá tí Jésù ọjẹ́ káàkiri.
The person that received Jesus looking for something how to feed Jesus.
Ó fẹ́ fún Jésù lóúnjẹ tó dára jẹ.
He want to prepare a table for Jesus.
Ó ń ṣe wàhálà láti mú èlé láti mú tọ̀hún.
He was trying to put something together.
Ṣùgbọ́n Jésù, ìgbàkigbà tó bá gbà lálejò ní ọkàn rẹ,
But Jesus, anytime you accept Christ into your heart,
yóò máa sọ̀rọ̀ agbára jáde nù rẹ.
He will communicate powerful thing out of your life.
Wàá máa gbóhùn rẹ̀.
You will hear his voice.
Á máa ṣiṣẹ́ fún ẹ.
He will work for you.
Ẹnìkan wá ń jẹ kí Jésù ríbi ní okun láti ṣiṣẹ́.
Someone was cooking for Jesus to eat so that he can have strength.
Ẹnìkan jókòó ń gbọ́rọ̀ Ọlọ́run.
Someone sit to listen to the word of the Lord.
Ìwọ wo ẹsẹ̀ 40.
Let's see the verse 40.
Ṣùgbọ́n Màtá ṣe ìyọnu ohun púpọ̀. Ẹ̀yà.
But Martha was cumbered about much serving
Ó sì tọ́wọ́ ní Olúwa, Ìwọ ò kúkú sùn sí tí arábìnrin mi fi mí sílẹ̀ láti máa ṣe nǹkan ṣe làálàá?
and came to him.
Wí fún un kí ó ràn mí lọ́wọ́.
And came to him and said, "Lord, dost thou not care that my sister hath left me to serve alone?"
Jésù náà gbà lálejò.
They received Jesus.
Ṣùgbọ́n Jésù sọ̀rọ̀ Ọlọ́run.
But Jesus communicates about the word of God.
Màtá ó ń wá oúnjẹ fún Jésù.
Martha is preparing food for Jesus.
Ọ̀rọ̀ Ọlọ́run ti mú ó ti ká ó ti gba ọkàn Màríà.
The word of God have occupied Maria.
Ó ti gba ọkàn rẹ̀.
It has occupied her mind.
Ó ti ṣe ọkàn rẹ̀ rọ̀.
It has soft her mind.
Ọ̀rọ̀ yẹn ti fọwọ́ kan ọkàn rẹ̀.
The word have touched her life.
Eléyìí tó ń wá oúnjẹ kiri kan tí ẹ̀gbọ́n tán wí.
The person that want to prepare food, he has nothing to hear.
Nǹkan wí ò ní túmọ̀ sí.
Something they said has no meaning to her.
Oúnjẹ ìníṣá.
It is only food.
Oúnjẹ ìníṣá.
It is the food.
Ó wá mọ́ tó ṣẹlẹ̀.
See what happened.
Ìgbà tí Màtá rí pé Màríà kò dá sí tí òun ṣe,
When the Martha discovered that Maria didn't answer him, he came to Jesus.
ó wá bá Jésù. Olúwa, wo arábìnrin mi, ó ṣàtẹ̀tí sílẹ̀, ọkàn rẹ̀ pòrúurú sí ọ̀rọ̀ tó ń bá a sọ, jẹ́ kó wá mọ̀ bá mi sóúnjẹ, kó wá ràn mí lọ́wọ́ kó ń jẹ́ orí bí yá.
She came to Jesus, "Lord, See my fellow sister. Let her come to assist me so that we can be haste."
Wẹsẹ̀ tó tẹ̀lé.
Let's see the following verse.
Ẹsẹ̀ 41. Jésù sì dá a lóhùn, ó sì wí fún un pé, Màtá, Màtá, ìwọ ṣe àníyàn làálàá nítorí ohun púpọ̀.
And Jesus answered and said unto her, "Martha, Martha, thou art careful and troubled about many things.
Ṣùgbọ́n kan ni a kò lè ṣe aláìní. Màríà ti yan ipa rere náà tí a kò lè gbà lọ́wọ́ rẹ̀.
But one thing is needful, and Mary hath chosen that good part which shall not be taken away from her."
Nǹkan kan ṣe pàtàkì jura wọn lọ.
Something is crucial than other.
But a kì í mọ̀. Ká tẹ̀lé Ọlọ́run ká rọ́nà lọ, ó ṣe pàtàkì.
But we don't know something is important To follow God is important.
Àwọn kan sọ pé mi ò tẹ̀lé Ọlọ́run, mo dẹ̀ fẹ́ rọ́nà lọ.
Some people say they don't want to follow God and they want to have breakthrough.
Àwọn kan ní mo fẹ́ jánà láì tẹ̀lé Ọlọ́run.
Some people say, "I want to have breakthrough without following God."
Àwọn kan ní mi ò fẹ́ mọ bí owó ti fẹ́ wá, mo fẹ́ lówó.
Some people say, "I don't know where the money will come from. I want to make be rich."
O gbọ́dọ̀ mọ ibi tó ti wá.
You must know where the money come from.
Àwọn méjèèjì náà ń ṣe tó dáa.
Two people, they do things.
Ṣùgbọ́n àwọn tó ń gbọ́rọ̀ Ọlọ́run tí wọ́n ń ṣe é, àwọn ni ọmọ Ọlọ́run.
The people that listen to the word of God and follow it, they are the children of God.
Jésù bọ̀wọ̀ fún àwọn tó ń gbọ́rọ̀ Ọlọ́run tí wọ́n ń tẹ̀lé.
Jesus respect those people listening to the word of God and follow the word of God.
Ìwọ wo orí 11 ẹsẹ̀ 1.
Let's see the chapter 11.
Luke orí 11 ẹsẹ̀ 1.
Luke chapter 11.
Ó sì ṣe bí ó ti ń gbàdúrà ní ibì kan, bí ó ti dákẹ́, ọ̀kan nínú àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ sì wí fún un pé, Olúwa, kọ́ wa bí a ti gbàdúrà, bí Jòhánù ti kọ́ àwọn ọmọ ẹ̀yìn rẹ̀.
And it came to pass that as he was praying in a certain place, when he ceased, one of his disciples said unto him, "Lord, teach us to pray, as John also taught his disciples."
À ń sọ ọ̀nà tí a fi lè bá Ọlọ́run rìn.
We are discussing about how we can follow God.
Ọ̀nà tó dáa jù tó fi lè bá Ọlọ́run rìn.
The better way how to follow God.
O gbọ́dọ̀ mọ kẹ́kọ̀ọ́.
The better way to follow God, you must learn.
Kó o máa kọ́rọ̀ Ọlọ́run.
You must learn the word of God.
Kọ́ bá ti gbàdúrà.
Learn how to pray.
Kọ́ bá ti gbégbé ayé tó dára.
Learn how to live a good life.
Wo ohun tó ṣẹlẹ̀ níbí. Àwọn ọmọ ẹ̀yìn wá bá Jésù pé kọ́ wa bí a ti gbàdúrà.
Disciple came to Jesus, taught us how we shall pray.
Torí Jòhánù kọ́ àwọn ọmọ ẹ̀yìn ẹ̀.
Because John the Baptist taught his disciple how to pray.
Ẹsẹ̀ kejì, ó sì wí fún wọn pé nígbà tí ẹ̀yin bá ń gbàdúrà, ẹ máa wí pé, Bàbá wa tí ń bẹ lọ́run, kí á bọ̀wọ̀ fún orúkọ rẹ, kí ìjọba rẹ dé, ìfẹ́ tí ẹni kí á ṣe ní ayé bí wọ́n ti ń ṣe ní ọ̀run, bẹ́ẹ̀ ní ayé.
And he said unto them, "When ye pray, say, Our Father which art in heaven, hallowed be thy name, thy kingdom come, thy will be done as in heaven, so in earth."
Ìkíní, ṣó o ní bàbá lọ́run?
Number one, do you have father in heaven?
Ṣó o mọ̀ bóyá o mọ̀ pé bàbá rẹ wà lọ́run?
Do you know you have father in the heaven?
Kì í ṣe bàbá tó ti kú.
It's not your biological father that is dead.
À ń sọ ń pa Ọlọ́run tó dẹ́ ẹ.
You are talking about your creator.
Ṣó o gbàgbọ́ pé Ọlọ́run ń bẹ sá?
Do you believe God exists?
Àbí o kàn rò pé ó wọ̀ látọjú ọ̀run sá?
And do you think you are just accidentally in this world?
Tàbí o rò pé ìyá rẹ̀ kàn bí ọ?
Or you didn't think that someone give
Bàbá wa tí ń bẹ lọ́run.
Our Father in the heaven,
Bàbá wa tí ń bẹ lọ́run.
Our Father in heaven,
Kí á bọ̀wọ̀ fún orúkọ rẹ.
hallowed be thy name.
O ò mọ iye orúkọ Olúwa tó ti fi ṣépè.
Do you know how many names you have been cursed?
O ò mọ iye orúkọ Olúwa tó ti fi àwọn èèyàn gégùn lórúkọ rẹ̀.
Do you know how many people you have cursed in the name of the Lord?
O ò mọ iye orúkọ Olúwa tó fi parọ́.
Do you know how many the name of the Lord you lie about?
Tó ń sọ pé Ọlọ́run rí ọ lórí irọ́.
You say God see you on top of lie.
And then o ò bọ̀wọ̀ forúkọ Ọlọ́run.
And you didn't respect the name of the Lord
Torí pé o ò mọ pàtàkì bàbá rẹ tí ń bẹ lọ́run.
because you don't know the importance of your father in the heaven.
O ò mọ̀ pé bàbá rẹ kan ń bẹ lọ́run.
You don't know your father in the heaven.
Ó ní kí ìjọba rẹ ó dé.
Let thy kingdom come.
Ìjọba rẹ tó bá dé, tó bá wọnú ayé rẹ, tó bá ṣẹnu ayé rẹ, ayé ó dùn gbé fún ọ.
When his kingdom come, if he enter your life, if his work wonders your life, the world will be easy for you.
Jẹ́ kí ìjọba rẹ ó dé.
Let thy kingdom come.
Ìfẹ́ tiẹ̀ ni kí a ṣe ní ayé o.
Let your will be done
Bí wọ́n ti ń ṣe ní ọ̀run, bẹ́ẹ̀ náà la gbọ́dọ̀ ṣe láyé.
as it in the heaven. That is how we can do in the world.
Ṣé wà tó ń wúnú ayé ṣe bá ṣe ń ṣe lọ́run nu?
Is it how you live your life they do in the heaven?
Ọ̀rọ̀ ẹ̀yìn tó ń sọnú ayé ṣe bá ṣe ń ṣe lọ́run nu?
The backbiting you do here, is it how they do in the heaven?
Kọ́ ọ bá tẹnìkan jẹ́ nítorí pé ó fẹ́ kí tiẹ̀ ó dáa sí bí wọ́n ṣe ń ṣe lọ́run nu?
And you destroy someone, you want your own to be good.
Kó o dójú tẹnìkan nítorí pé ó fẹ́ kí tiẹ̀ ó dáa sí bí wọ́n ṣe ń ṣe lọ́run nu?
And you put someone to shame so that your own to be good.
Kó o purọ́ mẹ́nìkan nítorí pé ó fẹ́ jẹ́ èèyàn ṣe bí wọ́n ṣe ń ṣe lọ́run nu?
And to slander someone to become somebody.
Wo bó ṣe ń jónú ayé yìí.
See how you do in the world.
Ṣé wọ́n ṣe ń jó lọ́run nu?
Is that how they dance in the heaven?
Ìbéèrè ni.
This is the question.
Ó dáa ká jónú ayé.
It's good to dance in the world.
But irú ijó wo làwọn èèyàn ń jó mọ́ lẹ́nìí?
Which
Ìlù wo ganan lù mọ́ lẹ́nìí? Wọ́n á mú ti Pàṣúmà àti Sáìdì Òṣùpá tí Wàsíù Àyìndé, wọ́n á jọ ìgbogbo ẹ̀ papọ̀. Wọ́n á lù fún yín.
Ijó yẹn wọn ò kì í jó lọ́run.
They brought all kind of song, all kind of drum. They bring everything together. That is not how they dance in the heaven.
Àǹdẹ́ bọ́n ṣe ń ṣe lọ́run àbúrò síbẹ̀ nù ayé.
As they do in the heaven, that is how we should do in this earth.
Olébi ń pa ọ́.
You say you are hungry.
Olóòrí ń tọ́ jẹ.
You say you have nothing to eat.
O ní láti jẹta òru jẹjẹ sùn.
You said since day before yesterday you did not eat anything.
Àwọn mi ò dédé pé wọ́n á ní hello.
You say hello.
Ṣé bàbá Rúbẹ̀ ní akọ́rẹ́ nìyẹn?
You call Father in the Lord.
Bóyá gàrí lèmi náà mú lọ́wọ́ wọn àmọ́ o.
Either gari is what I'm drinking.
Wọ́n á ní láti jẹta ní ti jẹun.
You don't. You said since day before yesterday I've never ate anything.
Màá ní sẹ́ ń gbàwẹ̀ ni.
Are you fasting?
Á lóun ọ̀gbàwẹ̀ o.
I'm not fasting.
Á lóun ọ̀jẹun. Ẹni tí ò jẹ láti jẹta ohùn rẹ̀ ọjà ketekete.
I did not eat any. The person did not eat 3 days ago. His voice will be sounder and clearer.
Ohun tọ́lọ́run ń sọ ń bí lẹ́nìí.
See what God is telling you today.
Ohun tó wí lẹ́sẹ̀ kẹta. Fún wa lóúnjẹ ọjọ́ wa lónìí.
Give us day by day our daily bread.
Fún wa lóúnjẹ ọjọ́ wa lénìí.
Give us our daily bread.
Ìwọ tó olóòtú ìjẹun o lè pọ̀ Ọlọ́run lónìí.
You said that you have not eaten anything. You can call
O lè pọ̀ Ọlọ́run níjà pé Olúwa ṣe bó lóò mọ̀ fún wa lóúnjẹ ọjọ́ wa.
You can challenge God that is the one that said, give us our daily bread.
Ìbáṣepọ̀ ta ní pẹ̀lú Ọlọ́run ògùn mọ́rán.
If your communication with God is not okay,
Òun ló fà tá a fi ń ní ìjákulẹ̀ ní gbogbo ọ̀nà.
that is the reason why we have failure in such way.
Tá a fi ń sáré ká lójú kan.
That is why we run helter skelter.
Tá a fi ń gbìyànjú tá a fi bá a.
That is why we make effort we did not overcome.
Ẹsẹ̀ kẹrin kí o dárí ẹ̀ṣẹ̀ wa jìn wá. So mo ń dárí ẹ̀ṣẹ̀ jiyàn.
And forgive us our sin, for we also forgive everyone that is in debt to us.
Ọ̀hún oúnjẹ òòjọ́ so mo ń dárí ẹ̀ṣẹ̀ jì àwọn tó ṣẹ̀ ọ́.
Do you forget? Do you forgive those people offended you?
Bí àwa tìkára pẹ̀lú tí ń dárí jìn olúkúlùkù ẹni tó bá jẹ wá ní gbèsè ẹ̀ṣẹ̀.
Everyone that is indebted to us,
Má ṣe fà wá sínú ìdánwò.
lead us not into temptation.
Tọ́ ọ bá yin odi ọ̀nlọ́nù ìdánwò.
If you are keeping malice, you are going into temptation.
Tọ́ ọ bá máa ń bínú nú ara rẹ̀ ọ̀nlọ́nù ìdánwò.
If you are truce breaker, you are going into temptation.
Tọ́ ọ bá like ìjà ọ̀nlọ́nù ìdánwò.
If you love to fight, you are going to temptation.
Ọ̀rọ̀ ẹ̀yìn wọn náà bọ̀ ń bẹ̀ ọ̀nlọ́nù ìdánwò.
Backbiting, you are going to temptation.
Ó rí ni ikùn rẹ̀ má ti tóbi. Ikùn rẹ̀ ti tóbi.
See, her belly is coming up.
Àbó títí lóyún lọ́mọ kékeré yẹn kí lọ́kàn?
Has she conceived?
Ṣé wọ́n ló ní wàhálà rẹ̀?
What's your business?
Kò kán ọ̀ sábà gbé.
It's not concern you
Bọ̀ torí pé o fẹ́ sòfò o fẹ́ ṣe ẹ̀yẹ wàá sọ̀kan lójú.
because you want to slander her.
Báwo ló ṣe wá fẹ́ máa sọ pé ǹdí tó fi ń wọnú ìdánwò nìyẹn?
That is why you enter temptation.
Àwọn kan lọ́fà bá wọn.
Some people say they are attacked by arrow.
Níbo lọ́fà ti wá?
Where arrow came from.
Àwọn nǹkan kan wà nínú tí ń gba ọfà láàyè.
There is a particular thing in you allow arrow to enter.
Ẹ̀mí kan ń ṣiṣẹ́ nínú yín tóun àtọ̀fàjọ ń rìn.
There is a particular spirit in you working with arrow.
Ǹjọ́ ń dáríjọ́ ọmọnìkejì ẹ?
Do you forgive your neighbor?
Má sì fà á lọ sínú ìdánwò.
Do not lead us into temptation, but deliver us from evil.
Ṣùgbọ́n gbà wá lọ bìlísì. Ogun bìlísì ti bá Nàìjíríà.
Temptation have met this country,
Ìwọ ni ọ yẹrí ẹ kọ́mọ́ bá ọ.
but it is you that wave it so that it will not harm you.
Ẹ wà àtìgbà tán sọ pé pọ̀ wọ́n.
See when they
Wọ́n fi ń lára balẹ̀. Ẹ̀ẹ̀kan náà wọ́n dédé képo lẹ̀. Sùúrù lẹ fi ràn 1,000 sí 950.
They make us to come. See how the fuel is going higher, higher.
Wọ́n ti achieve tán fẹ́ achieve.
They achieve their aim.
Ṣùgbọ́n tí mo mọ̀ rèé, inú bìlísì Nàìjíríà wà.
But this is what I know.
Ọlọ́run ó yọ Nàìjíríà.
This country is in temptation. God will deliver this country.
Mo fẹ́ ká jẹ́ àgbàdo àlè nù.
Let us pray.
Pé Olúwa fọ̀nà rẹ̀ hàn mí.
Lord, show me thy way.
Ṣó o mọ̀nà òtítọ́ náà?
Do you know the faithful way?
Ṣó o mọ̀nà àbáyọ láti bọ́ lọ́rùn?
Do you know way out how to follow God?
Ṣó o nífẹ̀ẹ́ ọmọnìkejì ẹ?
Do you love your neighbor?
Dìde dókòjá gbàdúrà.
Let us rise on our feet.
Olúwa bá mi sọ̀rọ̀.
Lord, talk to me.
Fọ̀nà rẹ̀ hàn mí.
Show me thy way.
Jẹ́ kí n mọ̀nà rẹ̀.
Let me know your way.
Ọyẹ sọ́dẹ̀ àdúrà. Ọ̀nà rẹ fi hàn mí. Mo fẹ́ mọ ọ̀nà rẹ. Mo fẹ́ mọ ọ̀nà tí ń fi bọ́ ọ rìn. Jónà ò mọ ọ̀nà yẹn. Ń ló ṣe ṣe mistake. Olúwa fọ̀nà rẹ hàn mí. Lórúkọ Jésù ní a gbàdúrà. Bàbá wa tí ń bẹ lọ́run, Àwọn ọmọ rẹ rèé, Olúwa ṣí wọn níyè. Ọ̀nà ìyanu fi hàn wọ́n. Ọ̀nà láti bọ́ ọ̀rìn fi hàn wọ́n. Tún ayé wọn ṣe lórúkọ Jésù Olúwa wa.